Gbogbo ẹ̀yin òbí tẹ wà nílùú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, lọ́kùnrin lóbìnrin, pàápàá ẹ̀yin single mothers, Tó jẹ́ wípé àti sanwó iléèwé fún yín ó jẹ́ problem, tó jẹ́ wípé àti lè take care àwọn ọmọ yín ó jẹ́ ìṣòro fún yín, ẹ farabalẹ̀ kẹ́ wo fídíò yìí bí ó máa ràn yín lọ́wọ́. Tí a bá ti wá wo fídíò yìí tán, mo ní àwọn àfikún kan tí mo fẹ́ fi kún fídíò yìí tó máa ṣàǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí. Tẹ́ bá wá lórí ọ̀fẹ́ láti rí fídíò yìí, jọ má ṣàlàyé bá mi pín fídíò yìí, bá mi share sínú group WhatsApp ẹ, sínú group Facebook tó bá wà, bá mi share káàkiri. Mo fẹ́ kí àwọn èèyàn, kí gbogbo ọmọ Yorùbá pàápàá, kí wọ́n rí fídíò yìí. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ nǹkan tí obìnrin yìí sọ.
Ìyàwó, ẹ̀yin bàbá wa, mo wá sọ̀rọ̀ kékeré kan lórí owó school fees. Àwọn ìyá wa, àwọn bàbá wa, wọ́n máa ń message wa rẹpẹtẹ lórí ọ̀rọ̀ owó school fees wípé àwọn fẹ́ sanwó school, àwọn fẹ́ sanwó school, àwọn fẹ́ sanwó school. Àánú wọn máa ń ṣe mí gidi gan, nítorí wípé ìlú Jámánì tá a wà yìí, àwọn ò kí ń sanwó school fees ọmọ. Ẹ̀yin ò mọ̀ wípé àwọn ìjọba tó wà ní ilẹ̀ Nàìjíríà yẹn, ẹ mọ̀ pé ṣe ló ń rip yín. Wọ́n ń ba ayé ọ̀tá yín jẹ́, wọ́n tún ba ayé ọ̀tá àwọn ọmọ yín jẹ́ ni. Kò sí ẹni tó máa wà ní Jámánì yìí tó máa sọ wípé òun sanwó school fees. Kó tó lè máa sanwó school fees ní Jámánì, á jẹ́ pé ìjọba ti rí gbogbo income ẹ̀, wípé bóyá o ní income ńlá, tó o bá ń yọ owó ń bẹ̀ kò lè pa ẹ́ lára, ni wọ́n lè máa sọ wípé kó máa sanwó school fees àwọn ọmọ ẹ̀. Àmọ́ tó bá yẹ pé o ṣì ń ṣiṣẹ́ bó ojí ojí mi tí irú èmi Adéyọkẹ́ Bílíkìsì kún iṣẹ́ bá tí mò ń ṣe yìí, tí ìjọba wa wo income ẹ̀ tó wá rí pé kò tí ì tó, ọ̀fẹ́ làwọn ọmọ ẹ̀ máa lọ sí school. Àwọn ọmọ mi tí mo bí sílùú òyìnbó yìí, látòrí ìjù wọn lọ títí dórí Dádìọ̀là, gbogbo jẹ́lé tó lọ, ọ̀fẹ́ lọ́lọ́. Ìgbà tí jù wọ́n tún wá wọ school, ọ̀fẹ́ ló tún bẹ̀rẹ̀. Ìdùnnú tún tẹ̀lé, ọ̀fẹ́ ni. Ẹ tún wá jẹ́ kí n shock yín. Ṣé ẹ rí, tó bá di pé wọ́n ti gbọ́ludé ní school, àwọn tíṣà máa ń fún àwọn ọmọ ní list gbogbo nǹkan tó máa rà wá láti school. Ṣé ẹ wá rí, tí àwọn tíṣà bá ti fún àwọn ọmọ yẹn ní list, ìjọba ti automatically mọ̀ wípé àwọn ọmọ need equipment fún school. Tó bá ti wá kù bí oṣù kan táwọn ọmọ fẹ́ wọlé school, wọ́n wá send owó sí account gbogbo òbí táwọn ọmọ wọn ń lọ sí school lọ́fẹ̀ẹ́, wípé ẹ lọ fi ra báàgì fọmọ yín, ẹ lọ fi ra àwẹ̀, gbogbo nǹkan tó mọ ṣàwọn lò ní school, wọ́n send owó yẹn. Ohun tó tún wá funny ni wípé tó bá jẹ́ wípé ọmọ mẹ́rin ló bí tí gbogbo wọn ti wà ní school, ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yẹn ló máa send owó sí lẹ́yọ kọ̀ọ̀kan lápapọ̀ fún wọn ìyá. Kódà gan, tí wọ́n jẹ́ kí n shock yín, owó yẹn gan, tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní fi ra nǹkan gan, ẹlòmíì ò kì í ná tán. Bẹ́ẹ̀ ni ìjọba Jámánì, wọ́n ń tọ́jú gbogbo àwọn ọmọ tó lọ́ mọ̀ wípé kò easy. Àwọn gbọ́dọ̀ máa ran àwọn ará ìlú lọ́wọ́ láti má jẹ́ kí wàhálà àti ìdààmú wà. Ẹ̀yin náà wo Nàìjíríà nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń pariwo wípé àwọn ọmọ wọn fẹ́ wọ school, àwọn ò rówó ìwé. Tẹ́ bá tún wá struggle, tẹ́ bá tún wá rí owó ìwé yẹn, tẹ́ ra ìwé yẹn, tó bá tún wá di wípé ọmọ yín kàwé kàwé kàwé, ó tún wá jáde, kò tún ní ríṣẹ́. Ìjọba ń rip yín, wọ́n ń rip yín ni. Ìjọba ń tọ́jú àwọn ọmọ ìlú yìí, wọ́n ń tọ́jú wọn láti lò wọ́n. Tó bá ti dàgbà, tó bá ti lọ́pọlọ, tó ti kàwé, tó ti yege, wọ́n á fi wọ́n síbi tó yẹ kán fi wọ́n sí nínú ìlú, sódà wọ́n lè máa gbé ìlú lárugẹ. Àmọ́ ìjọba gbowó school fees lọ́wọ́ yín, ẹ̀yin lẹ máa dára ìwé, ẹ̀yin lẹ máa dá gbé bùkátà ọmọ, ẹ̀yin lẹ máa dá gbogbo ẹ̀. Gbogbo owó tó ń gbà, gbogbo owó tẹ̀yin tún san, struggle lẹ fi ń wà, ìjọba ló tún máa kó sápò. Táwọn ọmọ yẹn bá tún parí ìwé, tó bá tún lọ sí iléèwé gíga, tó ń parí gbogbo ìwé tó ń ti kà pẹ̀lú gbogbo struggle tẹ̀ ti struggle, tó bá tún wá ní pé kí wọ́n tiẹ̀ ríṣẹ́ láti máa fi pay òbí wọn back, ìjọba tún ṣe wọn mọ́lé. Ẹ rí wípé wọ́n rip yín, wọ́n dẹ̀ ń ba ayé àwọn ọmọ wa jẹ́. Ìjọ wo la fẹ́ ṣe yìí dì? Ṣé rí gbogbo content táwọn fi wá wọ̀nyí wípé ẹ wà ń bí báyìí, à ń ṣe ń bí báyìí, à ń já yín, à ń sọ yín jí wípé ìlú tá a wà yìí, wọ́n ń ṣe many many things, many many things ń ṣẹlẹ̀. Irú ẹ̀ lè ṣẹlẹ̀ nílẹ̀ wa. Kí ló dé tí ò lè ṣẹlẹ̀? Gbogbo nǹkan tí ìlú wọn fi fáì ní bíbá yìí, gbogbo ẹ̀ la ní nílẹ̀ wa, tó jẹ́ wípé tí a bá ní àwọn olórí gidi, gbogbo nǹkan tá a fi ń wọ̀nyí yìí, kódà ó máa pọ̀ lé yẹn yẹn yẹn. Àmọ́ àwọn míì máa tán lẹ̀ bóyá a fi impress àwọn èèyàn. Àwọn òfin oppress, àwọn kì í ṣe oppressor tó máa ń impress àwọn aláìní. A kàn ń ṣí yín lójú, à ń já yín wípé gbogbo hílà yín ló tẹ̀ ń kó sọ́kàn, ìjọba ló fún yín gbẹ. Àwọn ló ń jẹ́ kẹ́ máa kó gbogbo wàhálà àti ìdààmú sọ́kàn, nítorí wípé kò yẹ kẹ́ máa ṣe bẹ́ẹ̀. Tá a bá fún yín lówó school fees lẹ́yìn ọ̀rọ̀, fún yín lówó ìwé lọ́la, tó bá tún lọ́dún tó ń bọ̀ nǹkan, tó bá tún fẹ́ san next semester nǹkan? Ẹ wò, èmi ti rí ọ̀nà àbáyọ kan ṣoṣo tá a lè fi bọ́ nínú hílà yìí lóyìí. Ọ̀nà àbáyọ yẹn gangan, òun náà ni Yorùbá Nation. Ṣé rí, tá a bá ti rí Yorùbá Nation, ṣé rí gbogbo ọmọ mi fẹ́ sanwó school, ẹ ìlú yìí ò dáa, ìlú yìí ò fararọ, ebi ń pa wá, gbogbo ẹ máa dópin, nítorí pé Yorùbá Nation nìkan lolódùmarè fi oyin ìrọ̀rùn àti ìgbésí ayé gidi sí. Láìsí yẹn, ṣé rí gbogbo gbé káàkiri, a sì máa máa ké. Kò sí ẹni tó ń gbé ní Jámánì yìí, ẹni tó sọ pé òun gbé ní Jámánì yìí tó ń sanwó school fees, ẹni tó bá ń sanwó school fees sí ọmọ ẹ̀ ní Jámánì, Ẹni kó bọ́ta kó wá tákù èmi Bilikisu Adéjọkẹ́ Queen Sheba. Yàtọ̀ sí pé bóyá o ti ní business ńlá o, bọ̀ wípé a sì jọ ń struggle yìí, ìjọba ò ní jẹ́ kó sanwó. Tí wọ́n bá sọ wípé irọ́ ni mo pa, ẹ jẹ́ kí wọ́n wá já mi nírọ́. Ẹ̀yin yàwó, ẹ̀yin bàbá wa, ẹ má ṣàlàyé bàbá pé ètò yìí o, Olódùmarè ọba dání wáyé kò ní jẹ́ kẹrí gbé sọ̀rọ̀ bí òkun ṣe bí ọmọ. Ó ní ìgbà kan náà, ó dàbọ̀, ó dire.
Thank you, my sister Queen Sheba. Olórí ẹ̀gbọ́n mi kan nìyẹn, Adétúnjì Òòṣà. Mo kí yín, ẹ kú ohùn. Lágbára Elédùmarè, ẹ ò ní sọ àsọtán, ẹ ò sì ní fi lè sọ àsọmọ. Now, ẹ̀yin tẹ́ ẹ lórí ọ̀fẹ́ láti rí fídíò yìí, tẹ́ ẹ wo débi tí ẹ wo dé yìí, ó ní àwọn nǹkan kan tí Queen Sheba ò fi kún ọ̀rọ̀ yìí tí máa fi kúnnú fídíò tí mò ń ṣe yìí. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé wàhálà bẹ́ẹ̀ ṣe máa sanwó ọmọléèwé, wàhálà bẹ́ẹ̀ ṣe máa tọ́jú ọmọ, wàhálà bẹ́ẹ̀ ṣe máa raṣọ sọmọ lọ́rùn, tó yẹ pé ọrùn yín nìkan ló wà tíjọba ọba yín rí sí ẹ́. Queen Sheba ti parí ọ̀rọ̀. Ìjọba Nàìjíríà, wọ́n ń gbé yín mọ́ra ni, tí Portable ń pè ní ripping. Ripping, wọ́n rip yín ni, wọ́n rip yín ni. Àwọn ìlú tá a wà, èmi náà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, inú Germany mò ń gbé, inú Germany mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. Now, àwọn ìlú tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú yìí, wọn ò ní nǹkan kan bíi gold, bíi petrol, bíi iron ore, bíi limestone, bíi silver, wọn ò ní. But ẹ ṣàgbọ́n kan tí Queen Sheba sọ pé wọ́n ń ṣe fáwọn ọmọ ìlú, fáwọn ọmọ tó ń gbé ní ìlú Germany náà. Láfikún ọ̀rọ̀ ibi tí Queen Sheba ò sọ dé, gbogbo tí Queen Sheba sọ yẹn, òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni, òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni. Now, eléyìí tí Queen Sheba ò tún fi kún máa fi kún sìn. Tó o bá jẹ́ baálé ilé tó ò níṣẹ́ lọ́wọ́, bóyá àwọn ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, iṣẹ́ wa bọ́ lọ́wọ́ ẹ, bóyá company tó ti ń ṣiṣẹ́, bóyá wọ́n reduce àwọn staff wọn nítorí ìdí kan àbí kejì, torí ńgbà míì tó bá ti ń tà àwọn àsìkò kan bíi summer, àmì bíi àsìkò winter, ńgbà míì àwọn company kan wà tẹ́ pé time yẹn production wọn ó máa ń dínkù díẹ̀. So lásìkò yẹn, tó bá yẹ pé 1,000 workers ni wọ́n ní, wọ́n lè dín wọn kù sí 800, torí pé iṣẹ́ tó máa ṣe lásìkò yẹn ò ní pọ̀ tó àsìkò summer. So wọ́n á dín àwọn workers wọn kù. Ìjọba tí wọ́n mọ̀ pé àwọn kan wà tó yẹ pé nǹkan yẹn máa affect lásìkò yẹn. Àwọn tí irú nǹkan báyìí tó bá affect lásìkò yẹn, ìwọ ṣáà lọ sí àjọ ìjọba tó ń rí sí ètò àwọn tó ń wáṣẹ́ àtàwọn tó ń wáṣẹ́, tó ń pè ní Agentur für Arbeit àbí job center mi báyìí, wípé o, ìjọba, mo ti dé o, ibi tí mo ti ń ṣiṣẹ́, nǹkan báyìí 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 ni wọ́n sọ pé ó ṣẹlẹ̀, wọ́n ní kí n lọ jókòó sílé mi o. So láti èní báyìí o, títí dìgbà báyìí báyìí, I mean láti èní yìí o, kò síṣẹ́ tí mò ń ṣe. Ìjọba máa ní ẹ̀hẹ́n, kò síṣẹ́ tó ń ṣe. Wọ́n kàn ní kó kíá, kí ni wọ́n fún ẹ láti pépà wo náà fún ẹ láti ibi iṣẹ́? Tó bá ti fún ìjọba, fún àwọn Agentur für Arbeit yẹn, wọ́n á wò, wọ́n á register ẹ̀ pé láti ìjọba báyìí o ti wà unemployed. Gbogbo responsibility ẹ, gbogbo bùkátà tó wà ní látijọ́ yẹn tó ti wà unemployed yẹn, o fẹ́ sanwó ilé ni, o fẹ́ ra oúnjẹ sílé ni, o fẹ́ ra aṣọ fọ́mọ ni, ticket tó nígbà míì nǹkan tó fi dórí ticket tó máa fi máa wọ bọ́ọ̀sì ẹ, ìjọba máa bẹ̀ sí ní máa ṣètò, wọ́n bẹ̀ sí ní máa ṣètò bẹ̀ yẹn. Ìjọba bẹ̀ sí ní máa wà responsible fún gbogbo àwọn kùdìẹ̀kudiẹ yẹn. Ìjọba á bẹ̀ sí ní máa mójútó fún ẹ, tó túmọ̀ sí pé you don't have to worry yourself for pé o fẹ́ sanwó lé, àwọn ọmọ ìfẹ́ lọ sí school, o fẹ́ jẹun, àwọn ọmọ yín fẹ́ ra aṣọ fún àwọn ọmọ. You don't have to worry for them. You don't even have to go to church to go and pray pé k'Ọlọ́run pèsè fún ẹ kó o tó lè ṣe gbogbo nǹkan yẹn. Ìyẹn náà kọ́ ṣe sọ fún yín pé the meaning of God ni wípé government of the day. That's the definition of God for some people, and which I agree with them to some extent. Your governments are the one that's supposed to be providing for your needs, for your basic needs. Níbi tí o bá ti tíjọba bá ti kùnà, ibẹ̀ lẹ ti máa rí àwọn oríṣiríṣi ìwà àbàjẹ́, ìwà aburú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà. Mo tún padà rí fídíò kan lánàá sí ọmọ kan, ọmọbìnrin kan, Ọlọ́run ọba tó sọ pé àsìkò ò tí tó ló yọ. Àwọn ọmọ ìyàwó bá tún lò ó, wọ́n ti bọ́ sí wòwò, wọ́n ti fi wọ́n wé sellotape náà wé mọ́ lẹ́sẹ̀, wọ́n ti gbé kinní mọ́ náà bí alẹ́ nu, wọ́n ti fi di ẹnu ẹ̀. Ọlọ́run ló ní káwọn kan Kí wọ́n ṣe Ọlọ́run bọ́ ṣe bust ẹ̀mí tó ti fẹ́ ṣe, tó ti fẹ́ wà burú yẹn, tó fi bust ẹ̀, tó ń ká girl yẹn mọ́ lọ́wọ́. Àwọn yẹn ló padà rescue girl yẹn nínú fídíò tí mo rí yẹn. Fídíò yẹn ṣe post sórí kinní ni, ó dà pé ó lè wà lórí péèjì Lady K, ó wà lórí péèjì Lady K Facebook. Ẹ̀ lè lọ wo fídíò yẹn torí ọyàn lady yẹn ṣó ń bẹ̀, so mi lè post sórí platform yìí. So kí ni mo ń gbìyànjú àti sọ wípé tẹ́ ẹ bá fẹ́ ká bọ́nu wàhálà tó wà ńlẹ̀ yìí, gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ fídíò yìí, tó ń rí fídíò yìí wò, ẹ sowọ́pọ̀ ká pín Nàìjíríà. Ṣẹ́gbọ́n kan tí Queen Sheba sọ, tẹ́ ẹ bá gba, tá a bá gba Yorùbá nation kúrò ní Nàìjíríà, Nàìjíríà ò ní jẹ́ kéèyàn ọmọ Yorùbá ní lọ síwájú o. Bẹ́ẹ̀ ṣe bá ṣe máa bá lọ leléyìí tí in fact we will continue to go from worst to worst. Nǹkan ò ní rọgbọ, ọ̀rọ̀ èpè kọ́. Now, mo ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé kí ni nǹkan táwọn àwọn èèyàn ń jàǹfààní mi báyìí? Ìwọ tó bá ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọkùnrin, tó bá ṣiṣẹ́, bóyá àwọn ṣiṣẹ́ tẹ́lẹ̀, iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ, mo sọ fẹ́ pé owó ilé ẹ, owó tọmọ fi máa jẹun lóṣooṣù ní ìjọba máa sọ this tó máa fi get iṣẹ́ padà until you regain a job, until tó bá tún padà get iṣẹ́ ní gẹ́rẹ́, tó bá tún padà get iṣẹ́ mi, wàá tún wá lọ sọ fún ìjọba pé, "Ìjọba o, mo ti lọ rí iṣẹ́ mi o, ẹ ṣe gbogbo ìrànlọ́wọ́ tẹ̀ ṣe fún mi, mo ti rí iṣẹ́ mi o." Kí ló dé tí ìjọba fi ń ṣe bẹ́ẹ̀ ni wípé wọ́n mọ̀ pé táwọn bá ti ń ṣe nǹkan tó ń ṣe yẹn, crime ó máa dínkù nílùú, ìwà burú, ìwà bàjẹ́ á dínkù nílùú, because ẹlòmíì, àìlówó lọ́wọ́ láti fi tọ́jú ọmọ, láti fi tọ́jú aya ló sún ọkùnrin míì débi ìwà burú tó ń wù lénìí. Nígbà tó bá wò pé ọmọ òun wọ́n ti lọ sí school sìn, nígbà tí wọ́n lọ sí school yìí, tó máa fi máa dé, kò sí nǹkan táwọn ọmọ fẹ́ jẹ ńlé. Ṣé kò ṣe ìtìjú fún baálé ilé tí ò lè fọmọ ẹ̀ ní nǹkan tó máa jẹ ni? Àwọn pé kí ló ń fẹ́ ṣe? Àti ẹlòmíì àti rò ó rò ó rò ó pé ó dáa. Mo a rí fídíò kan láìpẹ́ tọkùnrin kan ti lọ jí bread láàrin ọjà táwọn kan ń lù ú, despite the fact pé I will not support pé wọ́n ẹni yẹn lọ jí nǹkan tó jí yẹn lọ́jà. Ṣé ẹ rò pé owó máa wà lọ́wọ́ ẹ̀? Ebi kọ́ ló ń pa tó fi lọ jí bread yẹn ni? Bó ti yẹ pé ńgbà mi ò, it's better to ask, but many people, they will ask you for that favour, but you will not do it for them. So they would rather think of pé okay, bóyá torí ọmọ ẹ̀gbọ́n ló ṣe wá mú bread tó wá mú yẹn, who knows? Bóyá torí pé ó fẹ́ fi bọ́ family ẹ̀ ló fi wá jí bread tó jí yẹn, ta ló mọ̀? Now, láfikún nǹkan tí Queen Sheba ò sọ lẹ́ẹ̀kan, tó o bá jẹ́ parent tó o ti ní residence tó tẹ́ fún ìjọba ìlú tí wọ́n ti recognize pé òun gbénú ìlú yìí, lóṣooṣù lóṣooṣù làwọn ọmọ ẹ̀ náà máa gba owó lọ́wọ́ ìjọba tó ń pè ní owó ìrànlọ́wọ́, owó ìrànwọ́. Ìyẹn ò mọ̀ pé owó tó máa ń san fún wọn tí tó bá fẹ́ wọ school o, owó tó máa ń san fún wọn tó bá fẹ́ wọ school yẹn, ẹ̀ẹ̀mejì lọ́dún náà máa ń sanwó yẹn. Bóyá Queen Sheba tún sọ, wọn tún sọ débẹ̀, ẹ̀ẹ̀mejì, ìkọ́kọ̀ máa ń pọ̀ ju ìkan lọ ni, ìkan máa ń ga ju kan lọ, because ìkan wà tẹ́ pé ní ìbẹ̀rẹ̀, irú bó ṣe fẹ́ bẹ̀rẹ̀ every year, every August ní school year wọn ní July ní Germany mi by every school year wọn, August ló máa ń bẹ̀rẹ̀. August ló fẹ́ bẹ̀rẹ̀ yẹn, kó tó bá fi máa di bíi July, bíi beginning of July, ìjọba ti send owó sínú àkáǹtì gbogbo ẹ̀yin parents tó o ní ìwé láti gbénú ìlú yìí. Kò ṣe pé citizenship o, ń ṣọmọ nílùú o, kò ṣe pé o ti di citizenship o, but torí pé o ti ní oore ọ̀fẹ́ láti máa gbénú ìlú yìí legally, ìjọba ló máa abẹ̀ sí máa sanwó fún àwọn ọmọ yín tó ń lọ sí school, owó tẹ́ fi ràwé fún wọn, tẹ́ fi lè fi ra báàgì fún wọn. Nígbà míì, bí kò ṣe bá sọ, parent mi ò gan òní náwó yẹn tán, bọ̀ nǹkan tó máa ṣẹ́kù lè má tó nǹkan wọ́n á fún yín nìyẹn. Tó bá tún di February, ṣe mọ̀ pé tó bá tún di January nsìn tó ẹ̀mí lẹ́yìn ọdún, tó bá tún di bíi February, tó bá tún máa resume, tó bá tún fẹ́ resume jàre ní next year, wọ́n máa tún san bí ó half owó yẹn, wọ́n á tún san fún yín again, pé in case lára àwọn kan tẹ́ra fún àwọn ọmọ yín bí oṣù 4 5 sẹ́yìn, ó ṣeéṣe kí mi inú ẹ̀ ti sọnù, ó ṣeéṣe kí mi inú ẹ̀ ti bàjẹ́, wọ́n á ní ó yá, tún gba ilé ẹ, tún fi replace àwọn kinní ẹ̀ padà fún àwọn ọmọ yẹn. Ìjọba tó now, kí ni ìjọba ń ṣe torí kí ni ìdí táwọn ìjọba ṣe ń ṣe nǹkan tó ń ṣe yẹn? Wọ́n fi ń invest sínú life àwọn ọmọ yẹn nítorí pé wọ́n mọ̀ pé àwọn ọmọ yẹn lọ́jọ́ ọ̀la àwọn. Àwọn ọmọ yẹn tí wọ́n ń sanwó iléèwé fún ẹ, tí wọ́n ń sanwó kíní kan fún, tí wọ́n fún ní owó ní oṣooṣù ẹ, wọ́n mọ̀ pé àwọn ọmọ yẹn tó bá dàgbà, àwọn ọmọ yẹn máa padà wúlò fún ìlú àwọn. Tọ́rọ́ mọ̀ pé ọmọ tá a bá tọ́ ló máa ń gbé ilé tá a bá kọ́ ró, ló máa padà develop ilé tá a bá kọ́. Èyí tá a wá kọ́, tá a kí ẹ̀ nípa ẹ̀, Irú ọmọ yẹn ló máa padà ta létà bá kọ́tà. So ìjọba tó ń ṣe gbogbo yẹn, wọn stupid. Greediness àwọn ìjọba Nàìjíríà ló fa nǹkan tí ló sún Nàìjíríà débi tó wà lẹ́nìí. Kò tiẹ̀ wá sí àǹfààní kankan táwọn aráàlú ń jẹ lára ìjọba Nàìjíríà. Òun làwọn ṣe sọ fún yín pé láì bá ṣe pé Yorùbá dá wà, tẹ́yìn bá mọ̀, ẹ̀yin tẹ́ àwọn tó tún jágbàlagbà ju àwa lọ díẹ̀, torí àwọn irú àwa yìí àjàǹfààní yẹn, because àwa ṣe àwa àrùn àǹfààní yẹn jẹ. But irú àwọn bàbá Yẹmí Ọ̀ṣínbàjò, irú àwọn, I mean, people in their 50s, in their 60s, wọ́n jàǹfààní free education nígbà tí wọ́n àǹfààní free education. Kódà wọ́n máa ń bẹ̀ wọ́n wá sí school ńgbà yẹn ni. Wọ́n máa ń fi àwọn nǹkan, àwọn offer síjọba nínú fi máa entice wọn lọ sí school. Wọ́n gba free meal ticket àwọn ọmọ school ńgbà yẹn ní Nàìjíríà. Nàìjíríà náà là ń sọ o, pàápàá nílẹ̀ Yorùbá, wọ́n gba free meal ticket. Gbogbo àwọn bàbá Tinubu yẹn, àwọn Ọ̀ṣínbàjò yẹn, àwọn Fẹ́mi Gbàjàbíàmílà, all of them, they all enjoy free education in their time, courtesy Baba Awolowo's free education legacy. But those same people now today wọ́n make education very, very unaffordable. Ẹ wá mọ̀ pé tẹ́ ẹ bá ti make education affordable fún àwọn ọmọ yín, àwọn ọmọ tẹ́ ẹ ní, àwọn ọmọ tó wà lẹ́lẹ́ ní, ọjọ́ ọ̀la ìlú yín mẹ́hẹ, ọjọ́ ọ̀la ìlú yín lẹ́ ń bàjẹ́, ọjọ́ ọ̀la ìlú Nàìjíríà lẹ́ ń bàjẹ́. So now, if Nigeria doesn't have a future, Yoruba nation has a future and they have a plan for you. In fact, àti ìgbà Yorùbá nation gan báyìí, mo rí story news kan lọ́dọ̀ brother mi Ọláyọmí Kòìkì lánàá, bí alánà àbíjẹta. Wọ́n ti ń ṣe àwọn ètò kan nílẹ̀ ní fún Yorùbá nation báyìí, tó jẹ́ pé àwọn youth wọ́n ti ní initiative ẹ̀wọ́ tó bá yẹ kó fẹ́ invest nínú agriculture. This initiative, I mean this organization, YSDM, wọ́n máa sponsor agriculture project tó fẹ́ ṣe. Tó fẹ́ pé wọ́n fẹ́ lọ fún science and technology ni, they will invest in your life. So if you are not aware, I'm telling you now, they will invest in you. Wàá ṣe, wọ́n á sponsor any course tó fẹ́ ṣe. Tó bá tún ṣe course yẹn, tó bá need laptop láti ṣe course yẹn, they will give you the laptop to do it. Those are the plans tá a lè ṣe nílẹ̀ Yorùbá. But Nigeria will never offer you that because Nigeria is not meant for you. Kí ló wà fà tí Nàìjíríà fi rí báyìí tá a fi sọ pé òkè a fẹ́ kúrò Nàìjíríà? Kí lẹ rò pé ó fà á? Òfin tí Nàìjíríà ń lò kò lè jẹ́ kí Nàìjíríà ní ìlọsíwájú, kò lè jẹ́ kẹ́yà ọmọ ìlú, torí àwọn òfin tó ń ṣe sí Nàìjíríà kò ń ṣe òfin fáwọn aráàlú, òfin fáwọn tó ń darí yín nìkan náà ṣòfin fún. Àwọn òfin tó da, tó da, tó da, tó ní kìmí ń bẹ, àwọn òfin tó da, tó da ń bẹ, àwọn politician náà ṣe fún. Àwọn tí ò dá ń bẹ, àwọn tí ò dá ń bẹ tó yẹ pé ó máa ẹ tí tí ó bá tó bá takò yín, òun ló pọ̀ jù fẹ́yìn aráàlú. Ara nǹkan tó yẹ kó jẹ́ benefit fẹ́yìn aráàlú, òun ni human rights yín. But do you have your human right now? Do you have freedom of speech now? Do you have freedom of expression now? Do you have freedom of gathering now? Ara freedom of speech ni pé kó sọ̀rọ̀, kó dẹ̀ sọ̀rọ̀, and nobody will hold you for it, provided tó yẹ pé kò ṣe pé ṣe ló blackmail èèyàn o. But tó bá sọ̀rọ̀ pé o sọ̀rọ̀ fún, o sọ̀rọ̀ síjọba, nobody should supposed to hold you for it. But ní Nàìjíríà lẹ́nìí, wọ́n ń hold àwọn èèyàn pé èèyàn sọ̀rọ̀ fún ìjọba, èèyàn sọ̀rọ̀ síjọba gbà míì. Freedom of expression, I mean freedom of gathering, ní pé kíyàn àwọn èèyàn sọ pé wọ́n fẹ́ ṣe protest, wọ́n fẹ́ fi ẹ̀hónú hàn, and nobody is supposed to harass them for it. But Nigeria of today, ara nǹkan yẹn wà ní constitution Nigeria o. Those things are in Nigerian constitution that every citizen of this country have the freedom of gathering or association, provided tó bá ti ṣe pé ṣe and plan a coup. So people are supposed to be free to gather and do a protest. But because Nigeria constitution is not working for the people, but only for the politicians, and even all your police, all your soldiers, they are just a tool in the hand of the politicians. So ní àkótán ọ̀rọ̀ mi, ìwọ tó bá jọmọ Yorùbá, tó bá mọ̀ pé wàhálà tó ń ṣẹlẹ̀ lénìí, because let me not let me tell you the truth, kò sí bẹ́ẹ̀ ṣe máa ṣe. Ẹ̀yin náà ẹ ṣàkíyèsí, ẹ ṣàkíyèsí, ẹ flashback, ẹ flashback. Ìjọba Ọbásanjọ́, láti gbà Ọbásanjọ́, ká bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn. Àwọn èèyàn pariwo ńgbà yẹn, ẹ̀kíní kan ṣe kíní kan, ìgbádà kan ṣàwo kan. Ọbásanjọ́ ṣe tiẹ̀, ó kúrò ńbẹ̀ lẹ́yìn bí ọjọ́, lẹ́yìn bí Lẹ́yìn bí ọdún 10, ó kúrò ńbẹ̀. Goodluck kọ́ ló tẹ̀lé? No, kí lorúkọ ẹ̀? Yar'Adua wọlé tẹ̀lé. Lẹ́yìn Yar'Adua, àwọn yẹn bẹ̀rẹ̀ sí ní pariwo, "Yar'Adua yìí, ó ti slow jù, kò ṣe kinní kan." Ìlú ò tí ì rọgbọ́n gbà yẹn náà bọ̀. Ṣé ìlú le tó báyìí nígbà Ọbásanjọ́? Ṣé ìlú Nàìjíríà le tó báyìí nígbà yẹn? Nàìjíríà ò tí ì le tó báyìí. Yar'Adua kúrò ńbẹ̀, ta ló tẹ̀lé? Goodluck tẹ̀lé. Àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ń pariwo, "Ah, corruption ti pọ̀ jù nílùú yìí, ó ṣe kinní kan, ó ṣe kinní kan." Lẹ́yìn tí Goodluck náà tún kúrò ńbẹ̀, Buhari tún wọlé. Buhari tún dé, ah, ariwo wa triple, ariwo wa triple. Ṣebí corruption nìkan ló ṣẹlẹ̀ ńgbà Goodluck táwọn èèyàn pariwo corruption ṣẹlẹ̀? Ok, ìgbà yẹn náà ni Boko Haram bẹ̀rẹ̀. Meanwhile, dẹ̀ gbọ́ pé àwọn kan ló ń sponsor Boko Haram láti fi dojúkọ ìjọba Goodluck nígbà yẹn. Now, nígbà tí Buhari, kí lórúkọ ẹ̀, Buhari wá dé, kí lórúkọ ẹ̀, terrorism yẹn wá tún pọ̀ sí, ó wá tún triple, tó ráyè wá gbà wọn tó ń ṣe dáadáa. Corruption náà tún wá multiply. Still, ariwo là ń pa. Now, Tinubu náà tún ti débẹ̀, ṣáàriwo wá dínkù? Tó fi yé kó fi yé yín wípé no matter bẹ́ẹ̀ ṣe lè pariwo tó, no matter bẹ́ẹ̀ ṣe lè complain tó, Nigeria will continue to go from worst to worst. Ọ̀rọ̀ èpè kọ́, ọ̀rọ̀ èpè kọ́, because ẹni tó bá ní ojú, tó dẹ̀ ní etí, tó dẹ̀ ní òye, á mọ̀ pé the way things are going in the last 20 years, bí i 22 years. King Saheed Òṣùpá kọrin kan, ó ní Nàìjíríà e go better, e go better, ọdún 42, e go better ṣọdọ́gọ́rùn-ún ọdún ni, e go better ọdún wo ló máa jẹ́ náà? That was 42, that was like 20 years ago, nígbà tí Nàìjíríà ṣe 42 years democracy, I mean 42 years independence. So after 42 years, Saheed Òṣùpá kọrin yẹn gbà yẹn. Now Nigeria is now 62, I mean 62 kẹ, Nigeria is now 64 years. Wọ́n máa pé 64 years lọ́dún tá a wà yìí nínú October yìí. Now, if it's not better in the next last 20 years, do you think it's going to get better now or tomorrow with the way things are going? If you know how much debt tí Nigeria ń jẹ, if you know what it's going to take for them to even pay up those debts, and kí n sọ pé mi ò lè sọ pé lóòótọ́ ni àbí kò rí bẹ́ẹ̀, but I'm hearing that some of the money tí Nigerian government wọ́n yá, àwọn resources tá a ní náà fi ń dúró as collateral, allegedly. Allegedly, some of those resources tá a ní, pàápàá nílẹ̀ Yorùbá, some of those náà ti fi ń dúró, náà fi ń yáwó lọ́wọ́ ìjọba tó ń yá wọn lówó, lọ́wọ́ UN ni o, lọ́wọ́ China ni o. Some of those resources náà fi ń yáwó. So if care is not taken, tó bá tásìkò tó yẹ kán sanwó padà tí wọn ò bá rówó san, àwọn tó ní gbèsè wọn á gba gbèsè wọn o. Anything tó bá dẹ̀ fún wọn as collateral, anything tó bá fún wọn, ó dàbí kí wọn náà lọ yáwó báǹkì ni. Tó bá lọ yáwó as individual, tó máa fi nǹkan kan dúró, tó bá ti rówó yẹn san lásìkò tó yẹ kó sanwó yẹn, ohun tó fi dúró ó ti lọ nìyẹn o. So kó tó di pé wọ́n máa fi gbogbo nǹkan tá a nílẹ̀ Yorùbá fi yáwó tán, ẹ jẹ́ ká jọ pé ìra wa sí àjọ tó nírònú, ká kúrò ní Nàìjíríà, ká jọ fọwọ́sowọ́pọ̀. Fẹ́yìn tẹ́ ẹ̀ bá tí gbọ́, ẹ̀yin tẹ́ ẹ bá lọ́rọ̀ fẹ́ àti rí fídíò yìí, fẹ́yìn tẹ́ ẹ̀ bá tí gbọ́, rally kan máa ṣẹlẹ̀ láìpẹ́ yìí ní London. Mo dẹ̀ pé tá bá máa ṣe, ó ṣeéṣe náà ká tún ṣe ní ká ṣe káàkiri gbogbo Nàìjíríà or even all other parts of the world. Bọ́lá tó máa ṣẹlẹ̀ ní London tí mo sọ yìí, ó máa ṣẹlẹ̀ níwájú BBC headquarter office. So ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí gbọ́ tẹ́lẹ̀, kẹ́ máa fèsì lè gbọ́. Ẹ̀yin tẹ́ bá wà ní London àbí tẹ́ bá wà ní agbègbè London, ẹ gbìyànjú láti wà ńbẹ̀. Olóyè Sunday Igboho gan máa wà ńbẹ̀ níjọ́ yẹn. That is going to be coming up on the 12th of next month, on the 12th of October 2024 ní rally yẹn máa ṣẹlẹ̀. So ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí wà ńbẹ̀, tẹ́ ẹ̀ bá tí gbọ́, ẹ máa gbọ́n sí kẹ́yìn náà máa plan láti lọ síbẹ̀. Ó yẹ kémi náà lọ, kódà mo ti ra ticket, but due to one reason or the other, mi ò ní lè lọ. And that reason, mo ti bá brother mi sọ̀rọ̀ nípa ẹ̀, brother Ọláyọmí Kóìkì àtijọ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín? But that protest, see, we have to speak up for our freedom. We need to speak up for our freedom. Tá a bá pariwo, tá a bá sọ̀rọ̀, this is ṣé bá ṣe fẹ́ máa bá lọ lélẹ́yìí? Ok, ṣé bá ṣe fẹ́ máa bá lọ lélẹ́yìí? Àwọn young young boys, wọ́n ń kú lójoojúmọ́.
Just because pé ìlú le, wọ́n bẹ̀ sí lọ ń ti ọ̀ra wọn bọ̀ nǹkan tó yẹ kán tira wọn bọ̀. Àwọn young ladies, wọ́n tira wọn bọ̀ nǹkan tó yẹ kán tira wọn bọ̀. Àwọn ọmọ tó yẹ kó jẹ́ ògo ọ̀la nílùú ìlú yẹn nìyẹn o. Some of them, many of them tí wọ́n ti di ọmọkọ́mọ sórí íńtánẹ́ẹ̀tì tán. Tẹ bá lọ sórí TikTok nígbà míì, tẹ bá rí àwọn fídíò mi táwọn ọmọ mi ń ṣe lórí TikTok tó jẹ́ àwọn ọmọ Yorùbá yín, tẹ bá gbọ́ tó ń sọ Yorùbá lẹ́nu ẹ̀ mọ̀ kán ọmọ Yorùbá lélẹ́yìí. Àánú ọ̀dẹ̀ máa ṣe yín, omi afẹ́ lè máa bọ́ lójú yín pé ha, kí wàá ní future ìran Yorùbá tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí báyìí? What of in the next 20 years, tí nǹkan bá rí bó ṣe ń rí lọ, bó ṣe ń lọ yìí, in the next 20 years, in the last 20 years, àmọ́ bó ṣe rí in the last 20 years, at least àwa ti gbójú dáadáa, àmọ́ bó ṣe rí now, in the next 20 years again, tó bá ń bá bó ṣe ń bá lọ yìí, tó bá ń bá lọ bẹ́ẹ̀, tá a sì wà ní Nàìjíríà yìí náà, àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀ ńgbà yẹn. But we don't have to wait to see what is going to happen in the next 20 years. Pẹ̀lú bó ṣe ń lọ yìí, ẹ jẹ́ ká dìde, ká ṣe tó yẹ ká ṣe ń sìn. Tó bá ti pè pé ẹ wọ́n fẹ́ ṣe rally, wọ́n fẹ́ ṣe protest fún Yorùbá nation, ìwọ ọmọ Yorùbá tó ń gbọ́ mi, dìde fún o, because that will be the best solution for the problem. That will be the final solution to the problem. That will be the final solution to the problem. Gbogbo ẹni tó wá sọ pé ẹ Nàìjíríà ṣì máa dáa, ẹ Nàìjíríà ṣì, sọ fún wọn pé kán tó bí ẹ, kán tó bẹ́ pọ̀lọpọ̀ nínú yín náà ti ń sọ pé Nàìjíríà máa dáa. Àtìgbà tá a ti wà kékeré láti ń gbọ́ pé Nàìjíríà will be better one day. Ẹ̀yin ò rí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ máa ń gbọ́ pé Nigeria is a land filled with milk and honey, ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin. Where is the honey and where is the wàrà now? Where is the milk and where is the honey now? Wọ́n ti sọ di ilẹ̀ ìlú ìpayín keke, ìlú tó ń ṣẹ́ orí àwọn ọmọ ológo, ìlú tó ń dẹ́mi àwọn ọmọ ológo légbodò. Do you know how many innocent people ní Nàìjíríà, ìlú Nàìjíríà tó ti kú sùn ní Nàìjíríà just because the system of that country is bad? One of the senators once said, if we continue to use this 1999 constitution, even in the next 100 years, he said things will not become okay. Things will not be right with us. And that is the truth. So, tó bá sọ pé ìdálù níṣèlú, tí ìlú bá ti da, I mean, tí ìlú bá ti da, ẹ lọ yẹ òfin ìlú yẹn wò. Now, òfin ìlú yẹn, òfin Nàìjíríà yẹn, wọn ò ní change ẹ̀ because kò ṣàfà, torí pé kò ṣàǹfààní fẹ́yìn yẹn, àwọn ìjọba ò ní change ẹ̀ except tẹ́yìn fúnra yín bá take one particular drastic action. Tẹ́ bá take very proactive action, bóyá wọ́n lè change ẹ̀. Náà tó bá fẹ́ change ẹ̀, bóyá tó bá change ẹ̀, bóyá nǹkan á dẹrùn díẹ̀. Tó bá lè fẹ́ change ẹ̀ yẹn, ẹ gbọ́dọ̀ ti kọ́kọ́ ṣe nǹkan fún wọn, fáwọn ìjọba yẹn. Ẹ gbọ́dọ̀ ti ṣe nǹkan tó máa ṣẹ̀rùbà wọn láti tún òfin yẹn ṣe. If not, if you keep silent, then things will continue to go like this, because mo kọ́ nǹkan tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ni pé ẹ̀rù ń bà ọ̀pọ̀lọpọ̀ láti sọ pé òun fẹ́ jáde ṣe protest because of the fear táwọn gọ́ọ̀mẹ̀ntì put sínú àwọn èèyàn. Àbọ̀rọ̀ lásán fún ọmọlúwàbí wọn tó bá dénú ẹ̀ àdòdìdì. Mi ò fẹ́ sọ̀rọ̀ jù, mo mọ̀ pé mo ti sọ̀rọ̀ díẹ̀, but sometimes we have to always ṣe ni pé ẹ̀kọ̀ọ̀kan ni máa ń jáde. Sometimes when we see things that you need to know, tẹ́ bá rá àwọn èèyàn tó wà ní diaspora tó wá ń ṣe fídíò fún yín, tó ń record fún yín, wọ́n fẹ́ kẹ́ ẹ wo bí ṣe yẹ kí life yín ṣe rí ni. Ilẹ̀ Yorùbá ò rí bó ṣe wà yẹn tẹ́lẹ̀. Bí ilẹ̀ Yorùbá ṣe rí lé nìyẹn, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Báyọ̀ ṣe ń live nílẹ̀ Yorùbá lé ní kọ́nà ṣe ń live in last 30 years, 40 years ago. Fẹ́yìn tẹ́ bá mọ̀, fẹ́yìn tẹ́ bá jẹ́ ọmọ 2015 tẹ́ ń rí kan tó ṣẹlẹ̀ lẹ́ni, that was not how it was before. Nígbà táwa ṣe ń lọ sí tá à ń lọ sí school ní primary school, kí náà ti ń pè é, bread, wọ́n ń pè bread kan ní bread oníbejì. Mo rántí pé àwọn bread yẹn làwọn máa ń mú lọ sí school, àbí la máa ń jẹ láàárọ̀, àbí ká máa tá máa mú lọ sí school ńgbà yẹn. Èló náà ń ta bread yẹn ńgbà yẹn? Bóyá 5 kọ́bọ̀. So I mean, ó dín díẹ̀, 10 kọ́bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín kò ní mọ̀ nǹkan tó ń pè kọ́bọ̀ because ẹ̀ rí sójú. Àwa ná note kọ́bọ̀, kọ́bọ̀ note mo ná, àbáwọn ná ẹ́ àbáwọn ná note kọ́bọ̀. Now, any country tí ò bá ti ní coins, àbí tí coins ò bá ti ní value, tí ò sí nǹkan tó lè rà, then that country is not working. That's another fact mo fẹ́ kẹ́ lọ dì mú. And look at Nigeria today. Owó tó tóbi jù Nàìjíríà lè ní, which is our ₦1,000 note, kò dọ́là ẹyọ kan ò ṣẹgbẹ́. Dọ́là ẹyọ kan ò ṣẹgbẹ́. Nǹkan tí $1,000 máa rà, ṣe hàn pé ₦1,000 ò tẹ̀ kò gbọ́dọ̀ sọ pé òun wà láyé lẹ́gbẹ̀ẹ́. Àbọ̀rọ̀ lásán fún ọmọlúwàbí lẹ́ẹ̀kan sí, tó bá dénú ẹ̀ adòdìndí. Ẹ ṣé, mo dúpẹ́. Orúkọ tèmi tí yí padà, Yorùbá Space náà ni mò ń jẹ́. Ẹ ṣé, ó dàbọ̀.